Alhamdulillah wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Kò síbò míì kọ́dà mọ́sálásí annabi sallallahu alaihi wasallam yóò gbọ́dọ̀ lọ sí tọ̀wáfù ń bẹ́. Ayé kan tá ma ṣe tọ̀wáfù rẹ̀ ní gbogbo orílẹ̀ ayé òun ní Kaaba. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ tọ̀wáfù sàárè wòlí kan, àfáà kan, ẹ̀ńsẹ́lọ́n ni o. Torí bí ọba ipé bẹ́ẹ̀ ni wọ́n ma tọ̀wáfù sàárè annabi, annabi ó fi lẹ́lẹ̀ pé ẹmọ wá tọ̀wáfù sàárè mi. Kò ṣe bẹ́ẹ̀. Kọ́dà annabi tún kìlọ̀ fún wa ní pé la taj'alu qabri 'ida. Má sọ sàárè òun dọdún o, ẹ máa para bẹ̀. Gbogbo bí ẹ bá wà sọ́lú, ẹ máa sàṣàlátù fún mi bí ẹ bá wà. Ẹwà ṣe pé alọ àtúnbọ̀ àfẹ́ lọ sálámà sí ànẹ́bì ni, alọ àtúnbọ̀ àfẹ́ wọn ànẹ́bì ni wọ́n. La taj'alu qabri 'ida. Ẹ̀ìdù ní tí ma táà ma pòrì táà ma pò tí ma tí ń jọ́dún náà nù. Ọba ti yípo yóò tún dé, ọba ti yípo yóò tún ṣe gíní. Ànẹ́bì ni ẹ má ṣe sàárè mi bẹ́ẹ̀. Lára pé kí ọmọ tọ̀wáfù sàárè ẹnìkan tí ó tó ànẹ́bì sallallahu alaihi wasallam. Ẹ̀dàkùn ẹjá gbọ́rọ̀ sọ́lọ́run àtànẹ́bì lẹ́nu, kò sí tẹ́yìn ọfà gidi se lọ́rọ̀ alkiyama. In kana khaira, ọba ipò rẹ̀ ni lasabaquna ilayhi. Báwọn àfáà tí ma wínú, àwọn Imamu Maliki, àwọn òwe wọn nu. Bẹ́nìkan bá ti gbé kíní kan wọ́n ní in kana khairan lasabaquna. Ọba ipò rẹ̀ ni tó fẹ́ introduce, Abubakar ní ọkọ̀ sí kìí ṣe wọ̀. Umaru lákọ̀ gbópó sí kìí ṣe wọ̀. Táwọn fi gbádùn ẹ̀sìn nú. Pé má pò má pò ilẹ̀ ọba ipò rẹ̀ ní àwọn ọ̀gá wá nú ẹ̀sìn lákọ̀ bárú ẹ̀ lọ́wọ́ wọn pé wọ́n ń ṣe. Gbàtà sì ti bá lọ́wọ́ ọ̀hún ṣarúnù àbúrú ni. Torí náà lè tọ́ ìfì àwọn tí ó máa ṣe tọ̀wáfù ní Kaaba. Wal-aakifina, àtàwọn tí ó máa dúó, tí ó máa kóra dúó nílé Ọlọ́run, èyí tá ń pè ní kíni? Al-i'tikaf. Olúwa ní inú àwọn táyé rẹ̀ wà ní masalasi nù. Kọ́dà ọ̀rọ̀ i'tikafu kìí wá ṣe masalasi Kaaba nìkan. Àmọ́ ti masalasi Kaaba lọ́lọ́lájú, bó ti jẹ́ pé òun bẹ̀ náà ló ṣe kíni, òun lọ́lọ́lájú, fẹ́ntọ́lọ́n bá yọ̀ǹda fún. Bẹ́yàn bá wá lágbára ọkù kíní, ọkù masalasi annabi sallallahu alaihi wasallam. Bẹ́yàn bá wá lágbára yíhun ọkù gbogbo masalasi jímá. Ọ̀rọ̀ tí ó lẹ́sẹ̀ lẹ́nu. Òun ni alimamu Bukhari tí ẹnìkan ò lè fọwọ́rọ̀ Imamu Bukhari sẹ́yìn nù ìmá hadithi. Alimamu Bukhari ń bẹnu Sahih Bukhari tẹ́ ma gbọ́n náà. Alimamu Bukhari ní bábún al-i'tikafu fil masajidi kulliha. Gbogbo masalasi la lè ti ṣe i'tikafu. Ẹnu àyàfí tí ń bẹ̀m̀bẹ̀ ní pé kó jẹ́ masalasi jímà nítorí bí ìrun jímà ọba sí kíní tí ó bà bọ̀. Torí pé i'tikafu iṣẹ́ ọ̀ràn ẹ̀yà, ìrun jímà kíní bí Islamu ti rínú o, àwa gbọ́dọ̀ pá ń ṣe àyànná fílà kápa kíní. Bàbá gbọ́ ilé yìí, ọ̀pọ̀lọpọ̀ problems wa nú ẹ̀sìn ni ó ti wà solved. Ntọ́lọ́wọ̀n ọ̀bẹ̀ wá láàmà múra sí. Múra kankankan yọ máa ṣe wàhálà, ó sì pa ìtọ́lọ̀ ń bẹ̀ tí. Kọ̀ tí ẹ̀ mọ́. Gbogbo bí a ti ń wí tó iná nísìn, ẹlòmí ọ̀gbà síta ṣàwálì rí, kò sí lè má gbáwẹ̀ arúgbó. Bó ti rí gan-an bẹ́ẹ̀ làwá ń ṣe ń bí ọ̀pọ̀ ẹlòmí ìran ọ̀ràn yẹn rẹ̀ gan òdó, àfi kí wọ́n dá náfílà ń bì kan, wọ́n máa dààmú máa ṣe ọ̀ràn yẹn gan ò sì gbádùn. Bó ti rí in almost every aspect of our religion. Kọ́dọ̀ fi máa wọn olówó, zakatọ́lọ́wọ́ jẹ́ yà, torí zàké sọ̀rọ̀ ọmọ fẹ́ o, bí wọ́n ti sírò pé ò kírun àyílà ìjọba yà bí, ò kálásàrì tìjọba yìí àbí, kí ló sí ọ́? Bẹ́ẹ̀ náà ni wọ́n bí ọ pé lọ́dún báyìí 1 million lọ́yẹ̀kọ́ yọ 500,000 lọ́yọ, kí ló dé? Zakanu. Ọ̀pọ̀lọpọ̀ olówó ló ní ọmọ zaka, Ó lè wá ná dọ́bù zàká síbi nǹkan mi. Wọ́n pè lọ́njí yáyín, lọ́njí ń bẹ̀rún mọ̀lúdí yáyín lè látòlù kádìrì lọ́hun, yọ́ wà ná gbogbo ìtọ́lọ́wọ̀n ọ̀bẹ̀ yìí. Èyí tí ó wà jíyà sí gan ọ̀kan kọ̀tí ẹ̀mọ́. Ẹ̀lákùn, ẹjẹ́ ṣàánú ara wa kó tó late. Èèyàn bá se sàárà, Ọlọ́run ní jẹ́yà kọ̀kan ní gbaládà ni. Àmọ́ zàká ọgbọ́dọ̀ yọ́ ni, orígun kan ní bí ìrun, bí àwẹ̀. Tí ń sọ tí mo rí ni o. Olówó kan ọ̀nà ó ti kú ní ìsìn, Ọlọ́run foríjì, nínú olówó tó lówó gan Nàìjíríà ni. Ìmọ̀ sponsor àwọn èèyàn wá múra bí 100, bí jù bẹ́ẹ̀ lọ nǹkankan. Èèyàn mẹ́kan wá tẹ̀lé wọn wá ń jọ́ kan lẹ́yìn tí mọ́ mọ̀ dáadáa. Ẹnìyàn jẹ́ former commissioner ní state kan, ó sì jẹ́ lẹ́sìn. Àwọn náà wá kí mi ní Madina, mọ́ná ń bó kílẹ̀ wá sí ẹni báyìí láwọn bá wá. Bí se máa se lọ́dọọdún, àwọn afọ̀kábà, àwọn ṣe èèyàn mélòó wọ́n fún ní tíkẹ́ẹ̀tì jẹ́ ìfọ̀kábà, wọn ò lè fún márùn-ún wọn. Àmọ́ wọ́n sá gbogbo wọn náà sá wà ní ìpọ́fẹ́ ní pọ̀ tí bẹ̀ ń kí èmì ń lọ inú tó pààyàn lẹ́kún. Mo wá ń sin ẹni yí padà lọ ńgbàtán wá kí mi ń sin wọn padà lọ ibi tí wọ́n dé sí. Mo wá bí wọ́n, mo ní adúrówó tẹ́ni yìí náà yìí, wọ́n mọ̀ pọ̀ àwọn lọ́pọ̀ ò kọ́dá iye báyìí ló tún fún gbogbo àwọn tó lówó tẹ́lẹ̀ náà. Ó tó fún wọn ní pocket money pé tẹ́ẹ̀nà tẹ́ẹ̀bí kó lẹ̀ yìí. Tọ́ Ọlọ́run sàn lẹ́sàn dáadáa. Èyàn sáàjẹ̀ ṣe ń múra. Mọ́ wá béèrè, mo ní irúzàkẹ́ ni yọ́ pọ̀ ò, ẹni tí ń lè ná rú báyìí. Ọlọ́mbá ní kí wọ́n rí rúzàkátẹ́ ní ìlò sí dáadáa, yóò yanjú ìṣòro tó pọ̀ láwùjọ mùsùlùmí. Ẹni ẹ bá gbá mi mú báyìí pé kí ni mo wí? Mo ní tí mo wí náà nù. Wọ́n á dákẹ́. The next thing tí wọ́n sọ lẹ́yìn bí ìṣẹ́jú kan méjì ni pé àwọn rò pé ń yọ zaka. Ẹni tí ń sponsor 100 jù bẹ́ẹ̀ lọ wá sí Ọlọ́run rán léyìn? Ọlọ́run ọ̀ràn. Bọ̀bá sọ́ràn èèyàn tán tó bá kú, ọba fẹ́ rán èèyàn Mọ́ká, ọba fẹ́ rán èèyàn ní múra, àmọ́ gbọ́dọ̀ kọ́kọ́ yanjú ọ̀ràn èèyàn náà. Example kanu. Bẹ́ẹ̀ náà lórí ń bí ọ̀run, bẹ́ẹ̀ lórí ń bí àwẹ̀, bẹ́ẹ̀ lórí ń bí ọ̀pọ̀lọpọ̀ ń tàà ń se. Èyí tí ọ bẹ̀ wá àpájí, èyí tí ọ lẹ́sẹ̀ ńlẹ̀ tí ó se kan òláwà múra kankankankan sí. Ara wọn tí ṣètọ́ ní ti gbé ara tí ṣètọ́ ní fi ní sáwọn ọmọ anẹ́bì Adama yìí wọ́n lè bọ́mọ̀ lọ. Wọ́n ni wà á ìmá ní wà á ń ṣàmá ilẹ̀, òun ó dó lọ́dún, òun ó dó lósí, òun ó dó wájú, òun ó dó lẹ́yìn. Bó ti wá ní sọ́rọ̀ tó láàárọ̀ fínú o. Olúwa ní ṣètọ́ ní lóhun ó dẹ tàkúté ọmọ anẹ́bì Adama. Tàkúté tó ti ẹ̀wà burú jù níbi tẹ́yàn tí ń rò pé tọ́lọ́run lòun se tí ó wà padà dálìkì àmọ́já rí pé ta ń bẹ̀ ọlélé èyí tí mọ́ bẹ̀ ọ́ gan ló se yìí. Kò sì sé wá mọ́ fi rọ mọ́ pé ó dáa kí wọ́n fi ogbó múráhùn náà dí zaka, kò sí dí mọ́ o. Iná mọ́lá àmọ́lú bẹ̀lẹ̀yà. Àmọ́ kí lẹ́yìn ó fi bọ́m̀bí gbogbo eléyìí, òun ni opportunity tó kó wá wá nípa sí wà lórílẹ̀ ayé in tí ọba yí ọ tètè béèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀lákun lórí irun báyé o, náfílà báyé o, irú kíyàn ó béèrè o. Ọlọ́nkọ́ sàmẹ́náwà o. Torí náà lẹ́tọ́ ìfìnà wà láàkìfìnà